Jẹ́nẹ́sísì orí 15. Lẹ́yìn nǹkan wọ̀nyí li ọ̀rọ̀ Olúwa tọ̀ Ábúráhámù wá lí ojúran wí pé, Má bẹ̀rù, Ábúráhámù, èmi li asà rẹ, èrè ńlá rẹ gidigidi. Ábúráhámù sì wí pé, Olúwa Ọlọ́run, kí ni ìwọ ó fi fún mi? Èmi sá ń lọ lí àìlọ́mọ. Elieseri ti Damasku yìí ni ẹni tí ó ní ilé mi. Ábúráhámù sì wí pé, Wò ó, èmi ni ìwọ kò fi irú ọmọ fún, sì wò ó, ẹni tí a bí ní ilé mi ni yóò jẹ́ àrólé mi. Sì wò ó, ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ọ́ wá wí pé, eléyìí kì yóò ṣe àrólé rẹ, bí kò ṣe ẹni tí yóò ti inú ara rẹ jáde, òun li yóò ṣe àrólé rẹ. Ó sì mú un jáde wá sí gbangba, ó sì wí pé, Gbé ojú wo òkè ọ̀run nísinsìnyí, kí o sì ka ìràwọ̀, bí ìwọ bá lè kà wọ́n. Ó sì wí fún un pé, bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ yóò rí. Ó sì gba Olúwa gbọ́, òun sì kà á sí fún un lí òdodo. Ó sì wí fún un pé, Èmi li Olúwa tí ó mú ọ jáde láti Úrì ti Kaldea wá, láti fi ilẹ̀ yìí fún ọ láti jogún rẹ̀. Ó sì wí pé, Olúwa Ọlọ́run, nípa báwo li èmi ó fi mọ̀ pé èmi ó jogún rẹ̀? Ó sì wí fún un pé, Mú ẹgbọrọ màlúù ọlọ́dún 3 fún mi wá, àti ewúrẹ́ ọlọ́dún 3, àti àgbò ọlọ́dún 3, àti òrìrí kan, àti ọmọ ẹyẹlé kan. Ó sì mú gbogbo nǹkan wọ̀nyí wá sọ́dọ̀ rẹ̀. Ó sì là wọ́n lé agbede méjì, ó sì fi ẹ̀là ìkíní kọjú sí èkejì, bí kò ṣe àwọn ẹyẹ ni kò là. Nígbà tí àwọn ẹyẹ sì sọ̀kalẹ̀ wá sí orí òkú wọ̀nyí, Ábúráhámù lé wọn kúrò. Ó sì ṣe, nígbà tí oòrùn ń wọ̀ lọ, oorun ìjìká kùn Ábúráhámù, sì kíyèsi, ẹ̀rù bà á, òkùnkùn biribiri sì bò ó. Òun sì wí fún Ábúráhámù pé, Mọ̀ ní tòótọ́ pé irú ọmọ rẹ yóò ṣe àlejò ní ilẹ̀ tí kì í ṣe tiwọn, wọn ó sì sìn wọ́n, wọn ó sì jẹ wọ́n ní ìyà ní 400 ọdún, àti orílẹ̀-èdè náà pẹ̀lú tí wọn ó máa sìn li èmi ó dá lẹ́jọ́. Lẹ́yìn náà ni wọn ó sì jáde ti àwọn ti ọrọ̀ pípọ̀. Ìwọ ó sì tọ àwọn bàbá rẹ lọ lí àlàáfíà, lí ògbólógbòó ọjọ́ li a ó sin ọ́. Ṣùgbọ́n ní ìran kẹrin, wọn ó tún padà wá níhìn-ín yìí, nítorí ẹ̀ṣẹ̀ àwọn ará Ámórì kò tí ì kún. Ó sì ṣe, nígbà tí oòrùn ń wọ̀, òkùnkùn sì ṣú, kíyèsi, ìléru eléèéfín àti iná fìtílà tí ń kọjá láàrín ẹ̀là wọn nì. Lí ọjọ́ náà gan li Olúwa bá Ábúráhámù dá májẹ̀mú pé, irú ọmọ rẹ ni mo fi ilẹ̀ yìí fún, láti odò Íjíbítì wá títí ó fi dé odò ńlá nì, odò Éúfírátè, àwọn ènìyàn Kénì àti àwọn ènìyàn Kénísì àti àwọn ènìyàn Kadmoni àti àwọn ènìyàn Hítì àti àwọn ènìyàn Pérésì àti àwọn Refaimu àti àwọn ènìyàn Amórì àti àwọn ènìyàn Kénáánì àti àwọn Girgaṣi àti àwọn Jebúsì.